Foolishness is not an insult. It determines your level of understandings and morals that determines who holds the seat of stupidity. Fúnra ìdá ni ó pera rẹ̀ lẹ́rú, fúnra kèrègbè ni ó júwe ibi tá a fòkùn sí. Ọ̀rọ̀ yìí fẹ́ máa jọ bí òwe, ó sì fẹ́ máa jọ bí ẹ̀nà. Fúnra ìdá ni ó pera rẹ̀ lẹ́rú, fúnra kèrègbè ni ó júwe ibi tá a fòkùn sí. Mo sì pòwe pé foolishness is not an insult. It determines your level of moral and intelligence that determines who owns the seat of stupidity. Ọ̀rọ̀ mi dorí ò dorí, ó dorí sọ̀rọ̀sọ̀rọ̀ kan tó gbajúmọ̀ kárí ayé, táyé ń pè ní Very Dark Man. Ó rí àìsàn rọ̀yọ́rọ̀ ló peléke àkọ́kọ́. Gbogbo ohun tá a bá ti ń láṣejù lé lórí, èyí ó padà ṣe é tẹ̀. Ìwọ̀ntúnwọ̀nsì ní nǹkan dùn mọ́. Gbogbo ọkùnrin tó bá ti tó láya ńlé, tí ó bá ti lọ aya ńlé, yóò láǹfààní, yóò mọ láàrẹ, torí yóò mọ affect ẹ̀, kò ní sí abẹ́rẹ́ tí yóò mọ fún níjàánu. Bẹ́ẹ̀ gẹ́lẹ́, gbogbo ọkùnrin tó bá ti láǹfààní tí bóbìnrin ṣe fàǹfà, gbogbo obìnrin tó bá wù ú póun fẹ́fẹ́, wọ́n mọ̀ wò pé ṣé tíjà bá dà wá pọ̀, kò ní gbé wa síta gbangba. Ìwọ̀ntúnwọ̀nsì ní nǹkan dùn mọ́. Bọ́bá ní wọ́n gbé ọ lọ ilé ẹjọ́ lónìí, ọ̀rẹ́ wọn lọ́la, gbà á lónìí, gbà á lọ́la, ìgbájú olóyè bójú ọ̀wọ́n ọ̀bá fọ́ bàìbàì ní ọmọ wò. Ẹjẹ́ á bí àwọn Gani Fáwẹ̀hìnmí ohun tójú wọn rí pé wọ́n ń gbé wọn lọ ilé ẹjọ́, wọ́n ń gbé wọn padà, bàràbàrà ni ò jẹ́ káwọn bàbá yìí ọ́ gbádùn ayé. Ẹjẹ́ á bí Fẹlá, bàràbàrà rẹ̀ ni ò jẹ́ kí wọ́n gbádùn ayé yìí. Ọmọ yìí má pa mí, má pa mí, bọ́ bá yá yóò di pé má para rẹ̀. Ayé tí ń rí ọlá láṣejù, àṣejù ló sì gbé àṣetẹ́. Gbogbo ẹni bá ti ń ṣàṣejù yóò padà tẹ́ ẹ́. Béèyàn bá ti lè tẹnu mọ́rọ̀ jù, bọ́ bá jàre yóò padà jẹ̀bi. Láyé fi ní fúnra ìdá ní ó pera rẹ̀ lẹ́rú, fúnra kèrègbè ní ó júwe ibi tá a fòkùn sí. Kí nìdí táwọn Yorùbá fi máa ń lòwe yìí lọ́pọ̀lọpọ̀ gbà? Ọmọ tá a bá bí nílé ẹrú, tá a bá gbé sínú ọlá, níjọ́ tó bá ń gbójú ọlá nílẹ̀, wọ́n ní á fúnra ìdá yóò pera rẹ̀ lẹ́rú, fúnra kèrègbè ní ó júwe ibi tá a fòkùn sí. Ìtàn kan ló láǹfààní ló ṣẹlẹ̀ tó fi jẹ́ wípé wọ́n fi ń pòwe pé fúnra ìdá yóò pera rẹ̀ lẹ́rú, fúnra kèrègbè ni ó júwe ibi tá a fòkùn sí lọ́rùn ẹ̀. Kábíyèsí kan wà, kò lọ́mọ. Wọ́n dọ́gbọ́n kan oògùn, wọ́n lọlé babaláwo, wọ́n gbé ọ̀kàkà ẹbọ tí kagúnláyà pátákò tí tẹ̀sí lẹ́nu kankankan. Wọ́n láǹfààní, wọ́n gbọ́ pẹ̀lẹ́ lulẹ̀. Kí ni ohun tí Ifá sọ? Ifá ní kí wọ́n múnú ọmọ ẹrú, kí wọ́n ṣẹrú dọmọ. Bí wọ́n bá ṣẹrú dọmọ ni wọ́n tó lọ́mọ láyé. Kò tọ́jọ́, kò tóṣù, ìkànnù àwọn ẹrú ó diwọ́ ṣiṣẹ́ sínú, ó bímọ òun náà tán. Wọ́n gbọmọ lọ́wọ́ ẹrú yẹn, wọ́n dà bí ọgbọ́n wọn lọ́mọ yìí ti ṣàìsí. Ẹrú gba kámú lérò yìí pé ohun tọ́gàá mi bá ti wí bẹ́ẹ̀ náà lórí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní tọ́mọ yìí gẹ́gẹ́ bí ọmọ ọba. Wọ́n sọmọ yìí ní Ìdá. Wọ́n sọmọ yìí ní Ìdá. Gbogbo ibi tọ́ba bá lọ ní mọ́kún ọmọ yìí lọ gẹ́gẹ́ bí ọmọ ọba. Kò pẹ́ kò jìnnà, ọ̀rọ̀ Ifá ṣẹ, ìyàwó kábíyèsí lóyún. Àmọ́ eré ipá Ìdá pọ̀ nínú ilé. Lọ́jọ́ kan, kábíyèsí ń lọ òde àwọn àgbààgbà jòyè àtàwọn ọba. Kábíyèsí ní ẹ jẹ́ mú Ìdá dání. Wọ́n mú Ìdá dání. Nígbà tí wọ́n gbé Ìdá débi tí wọ́n lọ, gbogbo ibi tí wọ́n ti ń jẹun pẹ̀lú àwọn ọmọ oyè yòókù, Ìdá láǹfààní ìmọ̀ ṣeré lọ sọ́dọ̀ ìyá rẹ̀ nínú ẹrú, nítorí ẹ̀jẹ̀ ìyá sọ́mọ ń láǹfààní ń sọ̀rọ̀ láàrin àwọn méjèèjì, àmọ́ wọn mọ bí wọ́n ti jẹ́ gẹ́gẹ́ bí ẹrú tọ́mọ kú lọ́wọ́ ẹ̀.
Òun láǹfààní, ó ń tọ́jú ọmọ, ó fi ń pàrònú rẹ́ pọ́mọ òun ṣàìsí. Bọ́bá tí wọ́n ń lọ síbẹ̀ ní máa láǹfààní, máa ń tọ́jú oúnjẹ sínú àpò láti fún ìyá tó bí láì mọ̀ pé ìyá òun ni. Orí wọn débi àwẹ̀jẹwẹ̀mu tó wà tí kábíyèsí lọ pẹ̀lú àwọn òjòyè. Ìǹdà ń jẹun pẹ̀lú àwọn ọmọ ọba yòókù níyẹ̀wù. Ibi tí wọ́n ti ń jẹun, ìǹdà wò pé, "Ah, ọ̀rẹ́ mi ẹrú mẹ́lẹ́, kò sí ohun tí ó jẹ." Ìǹdà wa mú oúnjẹ ń tọ́jú ẹ̀ sínú àpò. Àwọn ọmọ ọba yòókù wá wò wípé kí ló ń ṣẹlẹ̀. Gbogbo wọn lọ lé bàbá wọn, wọ́n lọ sọ́dọ̀ bàbá wọn, wọ́n lọ fetí kó bàbá wọn létí wípé ìǹdà ọmọ ọba ń kó oúnjẹ sínú àpò. Kábíyèsí ń wọ àwọn ọba yòókù, wọ́n dìde méjì mẹ́ta, wọ́n lọ sínú ìyẹ̀wù wípé kí ló ṣẹlẹ̀. Ìgbà tí kábíyèsí débẹ̀, ọba tí gbogbo wọn wò ìǹdà tí gbogbo àpò rẹ̀ ń rin fún oúnjẹ. Wọ́n ní, "Àá, kí ló dé? Ọmọ ọba, ọmọ ọba kì í ṣe bí ẹrú. Kí ló dé tọmọ yìí ṣe bí ẹrú?" Kábíyèsí wá pòwe pé, "Á, fúnra ìǹdà ó sì pera rẹ̀ lẹ́rú." Orí gbogbo ọmọ olóògùn kan ló lè ní gbẹ̀tugbẹ̀tu ṣe, gbogbo ọmọ lọ́lá kọ́ ló lè rólé bàbá wọn. Ìmọ̀dò tẹ́ ẹni kó ṣe bí ẹlẹ́dẹ̀ yọ bàlújẹ́, ẹrú tẹ́ ẹni kó ṣe bí ọba yóò ṣílẹ̀tẹ̀. Òbúkọ tẹ́ ẹ láǹfààní tẹ́ ni ó sùnbùsùn èèyàn, òórùn ni ó fi balẹ̀ jẹ́. Very Dark Man. Orí gbogbo ọ̀rọ̀ kọ́ là ń sọ, gbogbo ọ̀rọ̀ tí wọ́n bá sì sọ fún ọkọ ló lésì. Àṣejù ló bí àṣetẹ́. Bẹ́ẹ̀ náà bá ti láṣejù yọ padà tẹ́ tẹ́ jẹ́jẹ́ kárẹ̀wá rọra ṣe. Bẹ́ẹ̀ náà ní bẹ lágbolé gbogbo àwa tá a láǹfààní ń tà ń sọ̀rọ̀. Mo lè sọ yìí, mo lè sọ tọ̀hún. Àsìkò tí wọ́n monetize wa yìí lórílẹ̀‐èdè yìí, ṣé wọ́n fi là ní àbófinrẹ́jọ́? Nítorí àsìkò tá a láǹfààní tá a monetize ara wa yìí, ọ̀pọ̀lọpọ̀ ó relé ẹjọ́ o, ọ̀pọ̀lọpọ̀ ó sì fi là. Èèyàn tí ó là lè ní ọ̀jẹ̀, ìwọ náà ń kọ́. Dákun, mọ́ láǹfààní, mọ́ sọ̀ra rẹ dẹni tí wọ́n fi kó fá, mọ́ sọ̀ra rẹ dàrí kọ́gbọ́n, sọ̀ra rẹ dàwí kọ́ṣe. Opportunity kan ló ṣí kalẹ̀ yìí. Mọ́ sọ̀ra rẹ dẹni tí wọ́n mọ̀ gbélé ẹjọ́ lọ lénìí, mọ́ gbé lọ lé ẹjọ́ lọ́la. Fáàrí kí ní bẹ́ẹ̀ wípé mo ṣẹ̀ṣẹ̀ tẹ̀wọ̀n dé? Ẹ̀wọ̀n lẹ̀wọ̀n ń jẹ́. Ìmọ̀dò tẹ́ yóò ṣe bí ẹlẹ́dẹ̀ yóò bàlújẹ́. Ẹrú tá a ní kó ṣe bí ọba yóò sì lẹ̀tẹ̀. Òbúkọ tẹ́ ni ó sùnbùsùn èèyàn, òórùn ni ó fi balẹ̀ jẹ́. Never, never, never. Ó rí gbogbo àwọn tí wọ́n ń tì ọ́ lónìí, ẹ̀tàn lásán ni wọ́n ń tàn ọ́, ẹ̀tàn lásán ni igi àwùsá tí pera rẹ̀ lóbì ìmùlẹ̀. Báyé bá ní pé wọ́n ni ìwọ ni, bí wọ́n bá rí ọmọ wọn pẹ̀lú míì. Níwọ̀n bá bí ọ̀sẹ̀ 3 tó lù kẹ́yìn yìí, Very Dark Man, ta ló béèrè rẹ̀? Ayé Abíọ́lá ń pè ọ́, bí wọ́n bá rí ọmọ wọn pẹ̀lú míì. Orí, utilize your brain and make use of your senses. Orí, èèyàn kì í mú dà ogun jáde nígbàkúgbà, èèyàn máa ń mú dání ni. Orí, ẹ̀ẹ̀kan labẹ́ni lórí ní bẹ́ni lórí nífi níyì, ẹ̀ẹ̀kan la fi fìlà pé ní níyì mọ́. Orí, ìwọ̀ntúnwọ̀nsì ní nǹkan lò mọ́. Àwọ̀ ọ̀rọ̀ ó tó fọmọlúàbí, bọ́ bá dénú ẹ̀ yóò dodidi. Àkàwé mọ̀wé yìí náà, gbogbo ẹni bá ní làákàyè kó fi ṣòdiwọ̀n ayé. Ó dàbọ̀.